Hallelujah. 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 Ẹ ké hallelujah sí Bàbá. Hallelujah. Amen. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run fún igbe hallelujah tí a lè ké ní àárọ̀ yìí. Orin Dáfídì, ó ní a sùn àwa sì jí torí tí Ọlọ́run tì wá lẹ́yìn. Alátìlẹ́yìn àti aláàbò, ògo àti ọlá ni fún orúkọ mímọ́ rẹ, fún dídásí tó dá ẹ̀mí wa sí, yíyà sí mímọ́ tó ya ayé wa sí mímọ́, fún oore ọ̀fẹ́ àdúrà, fún wákàtí àti ìṣẹ́jú yìí, fún ọ̀nà tó ti gbà gbọ́ àdúrà wa látẹ̀yìnwá, ọ̀nà tó tún ti ṣetán láti fi gbọ́ àdúrà ní ọjọ́ tuntun. Bàbá ọ̀run, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Ọ̀run tó ṣí sílẹ̀ tí ẹ fún wa kó wà ní ṣíṣí. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yín, Olúwa, ẹ torí ayé gbogbo ọkàn ìbẹ̀rẹ̀, ẹ ṣiṣẹ́ yín ju tí àtẹ̀yìnwá lọ lórúkọ Jésù. Lópin iṣẹ́ ìsìn tàárọ̀ ẹ̀, lópin ìrìn àjò, ògo àti ìyìn àti ọlá kó jẹ́ ti Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 698. Ó fún mi lédìdí. Orin 698. Ó fún mi lédìdí. Gbèsè ńlá tí mo jẹ, bó ti fún mi, ó sì rẹ́rìn pé má ṣe gbàgbé mi. Orin 698. A ó di alábùkún fún ní orúkọ Jésù.
Muted.
La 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 la. La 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 la. Ó fún mi
Jẹ́ ká pa àtẹ́wọ́ ńlá fún Jésù. Ọlọ́run tó nífẹ̀ẹ́ ayé mi, ẹ pa àtẹ́wọ́ ńlá fún Jésù Kristi, ẹni tó san gbèsè ayé mi, ẹni tó fún mi ní agbára láti borí ohun tí mi ò lè borí, ẹni tó ṣẹ́ ogun tí mi ò lè dáṣẹ́, Ọlọ́run tó jìyà nítorí tèmi lórí igi àgbélébùú. Ẹ máa pa àtẹ́wọ́ ńlá fún Jésù. Iṣẹ́ ló ṣe. Ẹ pa àtẹ́wọ́ ńlá fún Jésù, ẹni tó jìyà nítorí tèmi lórí igi àgbélébùú, ẹni tó gbàgbára lọ́wọ́ alágbára, ẹni tó di ìgbèkùn ní ìgbèkùn, tó fi ẹ̀bùn fún ènìyàn. Olúwa, mo dúpẹ́ pé mo jẹ ọlá ìfẹ́ rẹ. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run ìfẹ́, mo dúpẹ́ pé mo jọlá ìfẹ́ rẹ. Mo dúpẹ́ pé gbèsè tí mi ò lè san, ó bá mi san. Ogun tí mi ò lè ṣẹ́, ó bá mi ṣẹ́. Ogun tó lágbára jù mí lọ, ó gbàgbára lọ́wọ́ alágbára. Arúgbó ọjọ́, ò ṣe. Ẹ̀mí mímọ́, ò ṣe. Ọlọ́run, ò ṣe fún agbára ìṣẹ́gun tó gbé wọ̀ mí pé mo jọlá ìfẹ́ rẹ. Olúwa, mo dúpẹ́ pé ìfẹ́ rẹ lórí ayé mi kò já sí asán. Ọlọ́run, ò ṣe. Nípa ìfẹ́ rẹ la fi fi agbára fún wa. Nípa ìfẹ́ tó fẹ́ wa lórí igi àgbélébù tó kú fún wa, ó ní a ṣe sọ wá di alágbára. Olúwa, nípa ìfẹ́ Kristi lórí ayé wa, òun la fi borí èṣù, òun la fi borí ẹ̀ṣẹ̀, òun la fi borí gbogbo ẹ̀mí àìmọ́. Ọlọ́run, nítorí ìfẹ́ rẹ, mo gbé ọ̀gá láàárọ̀ ẹ̀, mo gbé ọ̀gá láàárọ̀ ẹ̀, mo gbé ọ̀gá nítorí ìfẹ́ rẹ tó ti fi hàn sí ayé mi. Ọlọ́run, mo gbé ọ̀gá, gba ọpẹ́ mi. Ẹ gbé Ọlọ́run gẹ́, fi ọpẹ́ fún ìgbàlà ọkàn yín, fún yín ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù kí gbogbo orúkún kó máa wólẹ̀, pé kò tún sí ìdálẹ́bi mọ́ fún ẹni tó wà nù Kristi Jésù. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, mo dúpẹ́ pé mo jọlá ìfẹ́ rẹ. Olúwa, mo dúpẹ́ pé mo ń jọlá ìfẹ́ rẹ. Olúwa, mo dúpẹ́ pé màá máa jọlá ìfẹ́ títí. Gba ọpẹ́ mi. Ọlọ́run tó fẹ́ràn mi, tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ayé wa, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kí a má bàa kú, ṣùgbọ́n ká lè ní ìyè àìnípẹ̀kun. Ìfẹ́ ńlá tó fẹ́ sí ayé wa, gba ọpẹ́ wa. Ọlọ́run, gba ìyìn wa. Ìfẹ́ ńlá tí a fi gba ọkàn wa là, Ọlọ́run, gba ọpẹ́ wa. Ìfẹ́ ńlá tá a fi fún wa ní orí ọ̀fẹ́ láti dúró níwájú ìtẹ́ àánú lọ́jọ́ tuntun yìí, Ọlọ́run, gba ọpẹ́ wa. Ìfẹ́ ńlá tó tún fi mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé gbogbo àwọn ọmọ rẹ̀ yìí lónìí, Ọlọ́run, gba ọpẹ́ wa. Ọlọ́run, àti àwa àtọmọ àti ìdílé wa, jẹ́ àtúnbọ̀ jọ ọlá ìfẹ́ rẹ lónìí, jẹ́ àjọ ọlá ìfẹ́ rẹ lónìí, jẹ́ àjọ ọlá ìfẹ́ rẹ lónìí, jẹ́ àjọ ọlá ìfẹ́ rẹ lónìí, nítorí ó fẹ́ràn wa. Ká má ṣe rí ènìyàn kan tí ò ní jọ ọlá ìfẹ́ rẹ nínú àdúrà ní àárọ̀ yìí lórúkọ Jésù. Orin yẹn wí pé kò tún sí èdìdí mọ́. Ó ní torí pé ẹ̀rí ìfẹ́ rẹ̀ sí mi, ó ní ó ti fi hàn. Ó ti fi ẹ̀rí ìfẹ́ rẹ̀ hàn sí wa. Torí ẹ̀rí ìfẹ́ rẹ̀ ní ọjọ́ tuntun yìí, ká má ṣe rí ènìyàn kan tí ò ní rí ọwọ́ agbára Ọlọ́run nínú àdúrà àárọ̀ yìí. Olúwa, na ọwọ́ agbára rẹ̀. Ọlọ́run, ju ti àtẹ̀yìnwá lọ, na ọwọ́ agbára rẹ̀, káláìsàn kó gba ìwòsàn, kí omijé kó nùnú lójú àwọn ọmọ rẹ̀, kí ìṣẹ́gun, ìwòsàn, ìtúsílẹ̀ kó jẹ́ ti gbogbo ọkàn yìí lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé òwe, the book of Proverbs chapter 3, báwo verse 24. Nígbà tí ìwọ dùbúlẹ̀, ìwọ kì yóò bẹ̀rù. Nítòótọ́ ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sùn, tí ẹ̀rù òru ò gbé yín mì, tẹ́ ẹ jí sí ayé, ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa yín mọ́. Nígbà náà ni ìwọ dùbúlẹ̀, ìwọ kì yóò sì bẹ̀rù. Ọlọ́run tí ò sọ ibùsùn yín di bí ẹ̀rù, ẹ tún sùn láyọ̀, ẹ jí láyọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run pé ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn. Gbogbo ẹ̀yin tí oorun yín dùn, tẹ́ ẹ róorun sùn, tí Ọlọ́run tún fi agbára ìfẹ́ rẹ̀ jí yín sí ayé, ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún yín ní oore ọ̀fẹ́. Olúwa, ó ṣé torí ó fún mi lóorun sùn. Olúwa, ó ṣé torí ó tún jí mi sí ayé. Ó jẹ́ kí n lajú sí ibi tí mi ò rò lẹ́tẹ́lẹ̀. Olúwa, ó ṣé. Ọ̀rọ̀ Ọlọ́run pé nígbà tí ìwọ dùbúlẹ̀, ìwọ kì yóò bẹ̀rù. Ọlọ́run, ó ṣé, ó gbà mí lọ́wọ́ ẹ̀rù òru, ó gbà mí lọ́wọ́ ẹ̀rù orí ibùsùn, ó gbà mí lọ́wọ́ ẹ̀rù ojú oorun. Ọlọ́run, ó ṣé, mo dùbúlẹ̀, ó sì tún mú mi jí sí ayé, ó mú mi jẹ́ alààyè.
Ọlọ́run mi ò ṣe. Gbogbo àlàyé ẹ fi ọpẹ́ yín fún. Gbogbo àlàyé ẹ̀yin lógo. Ọlọ́run tó dá ẹ̀mí wa sí. A sùn, ọmọ sùn, ẹ̀rù òru ò gbé wa mì, ẹ̀rù oorun ò gbé wa mì. Arúgbó ọjọ́, gba ọpẹ́ wa, gba ọpẹ́ wa, gba ọpẹ́ wa. Ọlọ́run tí ò sùn nígbà tí a sùn, tó kó wa yọ nínú gbogbo ewu òru. Ọlọ́run, gba ọpẹ́ wa lónìí ní orúkọ Jésù. Ẹ kígbe sí Ọlọ́run. Ọlọ́run tó ti ń bá mi ṣe láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, Ọlọ́run wá tún bá mi ṣe ti ọjọ́ tuntun yìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́, bá mi ṣe, bá mi ṣe o, bá mi ṣe Kristi, bá mi ṣe o Jésù. Aráyé ń wò mí mọ́ ọ lára, bá mi ṣe Jésù. Aráyé ń wò mí mọ́ ọ lára. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ìwọ tó ti ń bá mi ṣe láti ìbẹ̀rẹ̀ oṣù yìí, ìwọ tó ti bá mi ṣe láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ọjọ́ tuntun yìí, Olúwa wá ṣiṣẹ́ nínú ayé mi, wá ṣiṣẹ́ rẹ̀, wá ṣiṣẹ́ nínú ilé mi. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, kò mọ̀ sẹ́dá tó yé, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, kò má sẹ́dá tó yé, ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa. Bàbá ṣe láṣẹ pé, bàbá ṣe láṣẹ pé, bàbá ṣe láṣẹ pé, Ọlọ́run ìyanu, bàbá ṣe láṣẹ pé, àṣekánmákù, bàbá ṣe láṣẹ pé, alágbára ni ọ́ o, bàbá ṣe láṣẹ pé, má jẹ́ ń wáyé asán, bàbá ṣe láṣẹ pé, Ọlọ́run aláṣẹ pé, ó ti ń ṣiṣẹ́ ìtúsílẹ̀, ó ti ń ṣiṣẹ́ ìdáǹdè, ó ti ń ṣiṣẹ́ ìwòsàn, ó ti ń ṣiṣẹ́ ìmúláradá, ó ti ń ṣiṣẹ́ ààbò, ó ti ń ṣiṣẹ́ ìgbéni lórí sókè. Olúwa ṣiṣẹ́ rẹ̀ lọ́jọ́ tuntun ìṣe láṣẹ pé. Ọlọ́run wá ṣiṣẹ́ rẹ̀, wá ṣiṣẹ́ rẹ̀, iṣẹ́ ìdáǹdè, Olúwa ṣiṣẹ́ rẹ̀, iṣẹ́ tẹ́nikẹ́ni ò lè dá dúró. Olúwa ṣe nínú ayé gbogbo ọkàn yìí lónìí. Olúwa ṣe nínú ayé gbogbo ọkàn yìí lónìí. Iṣẹ́ tí ò ṣe dá dúró, iṣẹ́ tí gbólóhùn òkùnkùn ò lè dá dúró, iṣẹ́ tí ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn ò lè dá dúró, iṣẹ́ tí agbára òkùnkùn ò lè dá dúró. Olúwa ṣe nínú ayé gbogbo ọkàn yìí lónìí. Iṣẹ́ tí ò ṣe dá dúró, iṣẹ́ ìwòsàn fún ọjọ́ tuntun, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìmúláradá, iṣẹ́ ìyanu, Ọlọ́run kó ṣe nínú ayé gbogbo ọkàn yìí lórúkọ Jésù. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ kígbe sí Ọlọ́run. Ọlọ́run wá fi agbára rẹ wá fi ṣiṣẹ́ nínú ayé ọmọ mi ní ọjọ́ tuntun yìí. Ọlọ́run abiyamọ, wá fi agbára rẹ ṣiṣẹ́ nínú ilé mi, wá fi ṣiṣẹ́ nínú ayé àwọn ọmọ mi, wá fi agbára rẹ ṣiṣẹ́. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́, bàbá mi tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run àwọn abiyamọ, wá ṣiṣẹ́ ní àárọ̀ ẹ̀ nínú ayé gbogbo ọmọ tí a kó wá sínú àdúrà, nínú ayé ọmọ léwe, nínú ayé ọmọ college, nínú ayé ọmọ ọwọ́, nínú ayé ọmọ ìrìnsẹ̀, nínú ayé ọmọ àgbàlagbà. Ọlọ́run abiyamọ, wá ṣiṣẹ́, wá ṣiṣẹ́ rẹ̀, iṣẹ́ tí wọ́n nìkan lè ṣe tí ó fi ògo fún orúkọ rẹ̀, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìmúláradá, iṣẹ́ ìrànlọ́wọ́ fún gbogbo ọmọ tí a kó wá sínú àdúrà, fún oyún inú, fún àwọn tó ń wojú Olúwa fún ọmọ. Olúwa ṣiṣẹ́ rẹ ní àárọ̀ yìí, wá ṣiṣẹ́ ìyanu rẹ bíi ti àtijọ́, wá ṣiṣẹ́ ìyanu rẹ, wá ṣiṣẹ́ nínú ayé gbogbo ọkàn yìí. Yálí kúlẹ̀ máa ṣe ń dàyà, iṣẹ́ tí ò ṣe é dá dúró, iṣẹ́ tí Ọlọ́run nìkan lè ṣe. Ọlọ́run abiyamọ, bójú wò láti òkè, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, iṣẹ́ ìwòsàn tí ò ṣe é dá dúró, iṣẹ́ ìmúláradá, iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ ìgbàlá ọkàn, iṣẹ́ ìyanu tí ó pòkìkí orúkọ rẹ nínú ayé gbogbo ọkàn yìí, nínú ayé gbogbo àwọn ọmọ wa, nínú ìdílé wa. Olúwa ṣiṣẹ́ rẹ, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, parí iṣẹ́ rẹ, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, parí iṣẹ́ rẹ, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, parí iṣẹ́ rẹ lónìí ní orúkọ Jésù. Ẹ bèrè fún agbára ní gbé mi wọ̀ bàbá, gbé mi wọ̀ bàbá, ẹran ara ò lè ṣiṣẹ́ rẹ, gbé mi wọ̀ bàbá, gbé mi wọ̀ bàbá, gbé mi wọ̀ bàbá, ẹran ara ò lè ṣiṣẹ́ rẹ, gbé mi wọ̀ bàbá. Olúwa fi agbára ọ̀tun dì mí ní àmùrè.
Agbára tí màá fi ní ìṣẹ́gun ní ọjọ́ òní, agbára tí ire mi ò fi ní kọjá mi, agbára tí wọ́n fi ní kí mi ní kí ìbànújẹ́. Olúwa, agbára tí mi fi ní fi ara pa nínú ìrìn àjò ní, fi dì mí lámúre, fi dilé mi lámúre. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run alágbára, sọ mí di alágbára, sọ mí di alágbára, sọ mí di alágbára. Fi agbára rẹ dì mí lámúre, fi dì mí lámúre, fi dì mí lámúre. Agbára tí mi ò fi ní farapa, Olúwa fi dì mí lámúre, fi dílé mi ní àmúre, fi dì ọmọ mi ní àmúre. Agbára tá ò fi ní farapa, a béèrè fún ní àárọ̀ yìí. Olúwa fi agbára ọ̀run di ayé gbogbo ọkàn yìí lámúre. Agbára irú ètò fi di Elisha ní àmúre, òun ló fi di Elijah lámúre, òun ló fi di àwọn apostoli ní àmúre. Ó mazada yagendelebo. Olúwa fi agbára ọ̀tún fi di ayé gbogbo ọkàn yìí lámúre. Gbogbo ọkàn tó ń rẹ̀wẹ̀sì, gbàgbára, gbàgbára, gbàgbára. Ẹ plug ara yín mọ́ Ọlọ́run alágbára. Ẹ plug ọkàn yín mọ́ Ọlọ́run alágbára. Ẹ plug ọmọ yín mọ́ Ọlọ́run alágbára. Ẹ plug ìrìn àjò yín mọ́ Ọlọ́run alágbára. Lórúkọ Jésù, ẹ gbàgbára, ẹ gbàgbára ìṣẹ́gun, ẹ gbàgbára tó ń ṣẹ́gun, ẹ gbàgbára tó ń borí, ẹ gbàgbára láti ṣe rere, agbára láti lè ṣe rere tó wù yín. Ẹ gbà látòkè, ẹ gbàgbára tẹ́ ò fi ní farapa lójú ọ̀nà, nínú ilé, lẹ́nu iṣẹ́. Agbára tí gbogbo ìdílé, gbogbo ọkàn yìí tẹ́ ẹ̀ fi ní farapa, Olúwa kó sọ̀kalẹ̀, Olúwa kó fún gbogbo ọkàn yìí, ayé ọkàn kọ̀ọ̀kan kó connect mọ́ agbára. Bí a ti ń fi ìtara gbàdúrà ní àárọ̀ yìí, ayé gbogbo ọkàn yìí kó connect mọ́ agbára Ọlọ́run, kó connect mọ́ agbára Ọlọ́run, kó connect mọ́ agbára Ọlọ́run, kó connect mọ́ agbára Ọlọ́run. Lórúkọ Jésù Olúwa wa. Má jẹ́ kí a gbàgbé ní àṣálẹ́ pé praying parent program wa òní ni ní 11 p.m. Central Time. Ìṣọ́ òru la fi máa ń ṣe. Mo sì gba àdúrà wípé ọmọ tó ń wá lọ́dọ̀ Ọlọ́run, ọmọ tó ti bí, ọmọ ọmọ tó ń ṣe ìṣọ́ òru fún, lórúkọ Jésù, a ò ní ṣe lásán. Kígbe sí Ọlọ́run, Ọlọ́run abiyamọ, má jẹ́ ń ṣòwò àṣedànù lórí ọmọ. Ọlọ́run abiyamọ, má jẹ́ ń ṣòwò àṣedànù, má jẹ́ ń ṣiṣẹ́ lásán lórí ọmọ. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run abiyamọ, má jẹ́ ń ṣòwò àṣedànù lórí ọmọ, má jẹ́ ń ṣe lásán lórí ọmọ. Ọlọ́run abiyamọ, fi iṣẹ́ yìn mí, fi iṣẹ́ yìn mí. Áńgẹ́lì èwe o, jẹ́ kọ́mọ mi ó dàgbà o, jẹ́ kọ́mọ mi dàgbà kó di òjíṣẹ́ Ọlọ́run, jẹ́ kọ́mọ mi dàgbà kó di dókítà lọ́la. Áńgẹ́lì èwe o, jẹ́ kọ́mọ wa ó dàgbà o. Áńgẹ́lì èwe o, jẹ́ kọ́mọ mi ó dàgbà o. Áńgẹ́lì èwe o, jẹ́ kọ́mọ wa ó dàgbà o. Ọlọ́run abiyamọ, bójú wò láti òkè àwọn tó ń wojú Olúwa fún ọmọ, má jẹ́ wọn ó ṣe lásán. Ṣí ìwé ìrántí ọmọ fún wọn lónìí lórúkọ Jésù. Ọlọ́run abiyamọ, ìgbà àwẹ̀, ìṣọ́ òru, àdúrà. Àwọn agbára òkùnkùn wá ní àwọn ò ní ìbọ̀wọ̀ fún ìṣọ́ òru, wọn láwọn ò ní ìbọ̀wọ̀ fún àdúrà. Ṣùgbọ́n Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, nítorí wíwà láàyè rẹ nínú àdúrà ayé wa, Ọlọ́run abiyamọ, ìgbàwẹ̀, ìṣọ́ òru, iṣẹ́ ọmọ, làálàá lórí ọmọ, Olúwa má jẹ́ a ṣe lásán lórúkọ Jésù. Ọlọ́run abiyamọ, jẹ́ kí àwọn ọmọ yìí lè mọ̀ ọ́n fún wa ní ìgbà tí wọ́n bá ti tó mọ̀ lórúkọ Jésù. Ọlọ́run abiyamọ, jẹ́ kí iṣẹ́ wa kó lérè. Má jẹ́ aṣòwò àṣedànù lórí ọmọ, má jẹ́ adájọ́ àdá àkó lórí ọmọ lórúkọ Jésù. Àbíkú ọmọdé, àbíkú àgbà, má jẹ́ ó jẹ́ ìpín wa lórúkọ Jésù. Àti kọ́ wípé ẹ̀mí gígùn ni èmi yóò fi tẹ́ yín lọ́rùn, ẹ̀yin yóò sì máa fi ìgbàlà mi hàn. Ẹ̀mí gígùn kó jẹ́ ohun ìní, ogún ìní fún àwọn ọmọ wa, fún ayé wa lórúkọ Jésù. Ọlọ́run tí jẹ́ èmi ni àgbé ọ̀gá, torí ohun tí ti jẹ́ èmi ni ní àárọ̀ ẹ̀, gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Àdúrà fún ìyanu. Mo gba àdúrà ní orúkọ Jésù pé bí a ti ń come to the end of this topic ní ọ̀sẹ̀ yìí, Ọlọ́run ìyanu tí ò bá tí ì bẹ ayé rẹ wò, ó ṣe pàtàkì kó o kígbe sí i pé Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu, ohun tí ayé ní kò ní ṣe é ṣe nínú ayé mi, ohun tí kò ṣe é ṣe nínú ayé mi, Ọlọ́run ìyanu, wá fi ìyanu rẹ yanjú ẹ, wá fún mi ní ẹ̀rí ìyanu. Olúwa, wá fún mi ní ẹ̀rí ìyanu. Ohun tí ayé ti ní ò ní ṣe é ṣe nínú ayé mi, ohun tí ayé ti ní ò ní ṣe é ṣe nínú ayé ọmọ mi, ohun tó jẹ́ pé ìyanu nìkan ló lè ṣe, Ọlọ́run ìyanu, fún mi ní ìyanu. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu, ohun tí mo rò pé ò ní ṣe é ṣe, ohun táyé tí ní kò ní ṣe é ṣe, ohun tó ṣòro fún ènìyàn, Ọlọ́run fìyanu yanjú ẹ. Ọlọ́run, ayé mi wà níbí, wá fún mi ní ẹ̀rí ìyanu tèmi, fún mi ní ẹ̀rí ìyanu tèmi, fún mi ní ẹ̀rí ìyanu tèmi. Ọlọ́run ìyanu, fún mi ní ẹ̀rí ìyanu mi, fún mi ní ẹ̀rí ìyanu mi. Ohun tí ò ṣe é ṣe, gbàdúrà, ohun tí ò ṣe é ṣe nínú ayé ọmọ mi nípa agbára wọn, ohun tí ò ṣe é ṣe nínú ayé mi, nínú ayé ọmọ nípa agbára dókítọ̀, ohun tí ò ṣe é ṣe lórí ọ̀rọ̀ mi nípa agbára lọ́ọ̀yà. Ẹ kígbe, gbàdúrà o. Ohun tí ò ṣe é ṣe nínú ọ̀rọ̀ mi nípa agbára mi, Ọlọ́run ìyanu, wá jẹ́ ó ṣe é ṣe, wá mú ṣe é ṣe, wá mú kò ṣe é ṣe mi ṣe é ṣe nípa agbára ìyanu. Èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ǹjẹ́ ohun kan á wà tí ó ṣòro fún mi láti ṣe? Kò sí. Ọlọ́run ìyanu, fi ìyanu rẹ hàn lórúkọ Jésù Olúwa wa. Ìyanu alábàárìn, ìyanu alábàáṣiṣẹ́pọ̀, ìyanu ọ̀rẹ́ rere, ìyanu ọkọ rere, ìyanu ènìyàn rere. Ọlọ́run Elijah yóò ṣe é nínú ayé gbogbo ọkàn yìí lónìí lórúkọ Jésù. Ìwé àwọn ọba kejì orí kìíní, ìwé àwọn ọba kejì orí kejì, Second King chapter 2. Jẹ́ ká wò láti ẹsẹ̀ kìíní dé ìkẹjọ. Ó sì ṣe nígbà tí Olúwa ń fẹ́ láti fi àjà gbé Elijah lọ sí òkè ọ̀run, ní Elijah àti Elisha lọ kúrò ní Gígà. Elijah sì wí fún Elisha pé, èmi bẹ̀ ọ́, jókòó níhìn yìí, nítorí tí Olúwa rán mi sí Bẹ́tẹ́lì. Elisha sì wí fún un pé, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀kalẹ̀ lọ sí Bẹ́tẹ́lì. Àwọn ọmọ àwọn wòlíì tí ń bẹ ní Bẹ́tẹ́lì, wọ́n jáde tọ̀ Elisha wá, wọ́n sì wí fún un pé, ìwọ ha mọ̀ pé Olúwa yóò mú olúwa rẹ lọ kúrò ní orí rẹ lónìí? Òun sì wí pé, bẹ́ẹ̀ ni èmi mọ̀, ẹ pa ẹnu yín mọ́. Ẹsẹ̀ kẹrin, Elijah sì wí fún Elisha pé, èmi bẹ̀ ọ́, jókòó níhìn yìí, nítorí tí Olúwa rán mi sí Jẹ́ríkò. Òun sì wí pé, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n dé Jẹ́ríkò. Àwọn ọmọ àwọn wòlíì tí ń bẹ ní Jẹ́ríkò, wọ́n tọ̀ Elisha wá, wọ́n sì wí fún un pé, ìwọ ha mọ̀ pé Olúwa yóò mú olúwa rẹ kúrò ní orí rẹ lónìí? Òun sì dáhùn wípé, bẹ́ẹ̀ ni èmi mọ̀, ẹ pa ẹnu yín mọ́. Elijah sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, jókòó níhìn yìí, nítorí tí Olúwa rán mi sí Jọ́dánì. Òun sì wí pé, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. 50 ọkùnrin nínú àwọn ọmọ wòlíì sì tọ̀ sí lọ, wọ́n sì dúró láti wò lókèèrè. Àwọn méjèèjì sì dúró ní ẹ̀bá Jọ́dánì. Elijah sì mú agbádá rẹ̀, ó sì lu omi náà, ó sì pín wọn ní ìyà síhìn àti sọ́hùn. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì sì kọjá ní ilẹ̀ gbígbẹ. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run kó fún ọ ní ìyanu tí ìwọ náà fi kọjá ní ilẹ̀ gbígbẹ.
Tí Jọ́dánì òkùnkùn, Jọ́dánì ìdíwọ́, Jọ́dánì ìdènà, Jọ́dánì ogun ìdílé, Jọ́dánì àìsàn òjijì, Jọ́dánì tó wípé ó kubi tó gbégbà, Ọlọ́run Elijah yóò pín Jọ́dánì rẹ níyà lónìí lórúkọ Jésù. Kí ni ẹ̀mí mímọ́ ń sọ fún wa níbí ní ọjọ́ tuntun yìí? Miracle of companionship, ìyanu alábàáṣiṣẹ́pọ̀, ìyanu alábàárò, ìyanu ọ̀rẹ́. Tí a bá wo iṣẹ́ ìránṣẹ́ Elijah, òjíṣẹ́ Ọlọ́run gidigidi, ó jẹ́ ènìyàn tó gbé ìgbé ayé àdánìkànṣe, torí pé holiness is hard when you decide to live a holy life. Àwọn tí ò bá lè gbé ìgbé ayé bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ bá ọ ṣe. Ṣùgbọ́n a rí i pé Ọlọ́run torí iṣẹ́ ìsìn Elijah, Ọlọ́run bá wá ẹni tí wọ́n ó jọ máa ṣiṣẹ́, ènìyàn tó jẹ́ olódodo lótìtọ́ àti lódodo. Kì í ṣe gbogbo èèyàn ló enjoy alábàárò tó tọ́ bẹ́ẹ̀. Elijah, Naomi, Apostle Timothy àti èèyàn bíi Evangelist Bọ́lá, àwọn èèyàn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ló enjoy irú ẹ̀. Èmi gbàdúrà lónìí ní orúkọ Jésù pé alábàáṣiṣẹ́pọ̀, alábàárò tòótọ́, Ọlọ́run yóò bá ọ wá, yóò rán sínú ayé rẹ lórúkọ Jésù. Naomi ní obìnrin kan tí à ń pè ní Rúùtù. Bíbélì sọ nípa Rúùtù pé aya ọmọ tó bẹ́tà ọmọ méje ni. Ọlọ́run tó ṣe ti Naomi yóò ṣe é fún gbogbo ọkàn yìí lórúkọ Jésù. Irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Naomi kì í ṣe ìṣẹ̀lẹ̀ tí gbogbo èèyàn máa ń fẹ́ dúró tìyàn, ṣùgbọ́n Ọlọ́run yan ènìyàn olódodo, ènìyàn tó fẹ́ràn rẹ̀ lótìtọ́ àti lódodo. Ọlọ́run yàn tì nínú ogun ayé ẹ̀. Mo gbàdúrà pé ogun ayé ò ní dá nìkan jà lórúkọ Jésù. Ńgbà tó di àsìkò tí Ọlọ́run fẹ́ mú Elijah lọ bákan náà, Ọlọ́run ò fi Elijah sílẹ̀. Elisha ó wọnú májẹ̀mú lọ pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, èmi ò ní fi ọ́ lẹ̀. Ńgbà tí Ọlọ́run fẹ́ mú Elijah lọ, Elijah fẹ́ dá ìrìn àjò yẹn rìn. Elijah ti wò pé ta ló máa fẹ́ báyàn rí irú ìrìn àjò yìí, ṣùgbọ́n Ọlọ́run ti prepare Elisha sílẹ̀ fún. Elisha tẹ̀lé lọ, àti Gígà náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Gbà wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ wòlíì ti Gígà, Elijah ní ṣó máa dúró kémi máa bá ìrìn àjò ayé mi lọ. Elisha pé mò ń tẹ̀lé ọ lọ ni, mo ti dá májẹ̀mú, mo ti wọnú májẹ̀mú tí ò ṣe é yẹ̀. Wọ́n tún dé Bẹ́tẹ́lì lọ́dọ̀ àwọn ọmọ wòlíì. Elijah lọ sọ iṣẹ́ tí Ọlọ́run rán pé mo ti ń palẹ̀ ẹrù mi mọ́ o, ẹ má já o, ẹ kọ̀ǹtínú o. Àwọn ọmọ wòlíì tún wọ́n bá Elisha sọ̀rọ̀, ó ní àlẹ́ mi ń tẹ̀lé lọ. Kò rí àìṣedéédé Elijah, ó ti dá májẹ̀mú òdodo. Ó ń pè, ó ní bàbá mi ni ọ́, èmi, ó ní èmi ò mọ̀ tẹ̀lé ọ lọ ni. Wọ́n tún dé Jẹ́ríkò. Ńgbà wọ́n kúrò ń Bẹ́tẹ̀, wọ́n tún dé Jẹ́ríkò. Ó yá Elisha dúró. Elisha pé bí iná bá ń jó tójò ń rọ̀, ìwọ Elijah ni bàbá mi sẹ́. Elisha ọmọ olówó ni, ó fi ìyá, ó fi bàbá rẹ̀ lẹ̀. Ọ̀pọ̀ wa la fẹ́ jẹ́ ọ̀rẹ́ ènìyàn, àtún máa ṣe ṣákálá ṣokolo. Nǹkan tí iṣẹ́ ìsìn èèyàn ò kí ń fi ní mí nìyẹn. Elisha kò dára rẹ̀ pọ̀ mọ́ ẹnikẹ́ni, ó dára rẹ̀ pọ̀ mọ́ Elijah. Ó sì rí ọwọ́ agbára Ọlọ́run Elijah. Elisha tẹ̀lé, wọ́n tún kúrò ní Jẹ́ríkò. Ó ní ó yá padà. Gbogbo àwọn ọmọ wòlíì wípé ìwọ náà, I mean, ó jẹ́ fi ọkùnrin lẹ̀, àmọ́ rúrin àjò ẹ̀. Elisha wípé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ò ní dá ṣiṣẹ́ yìí, ò ní dá rìnrìn àjò yìí, mo ti dá májẹ̀mú tí ò ṣe é yẹ̀, èmi ó tẹ̀lé ọ. Ó ní bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Èmi gbàdúrà lónìí ní orúkọ Jésù pé aláàánú tí kò ní fi ọ́ lẹ̀, aláàánú tí kò ní rí àṣìṣe rẹ, aláàánú tí ò ní wá ọ nígbà òjò kó fi ọ́ lẹ̀ ńgbà ẹ̀rùn, aláàánú tí ò ní gbá mọ́ ọ nígbà ẹ̀rùn tó bá dìgbà òjò kó sá lọ, aláàánú bí Elisha, Ọlọ́run kó rán sínú ayé rẹ, Ọlọ́run kó rán sínú iṣẹ́ rẹ, Ọlọ́run kó rán sínú ìrìn àjò rẹ lónìí ní orúkọ Jésù. Elisha jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ tó ṣe é fọkàn tán. Ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ Nífẹ̀ẹ́ ọ̀gá rẹ̀ Elijah dénúdénú. Ọlọ́run fi Elisha compensate iṣẹ́ ìránṣẹ́ Elijah. Mo gba àdúrà pé àwọn abániṣiṣẹ́pọ̀ bí Elisha, gbogbo òjíṣẹ́ Ọlọ́run bí Olúwa yóò rán sínú iṣẹ́ yín, sínú ìpè yín ní orúkọ Jésù. Ilé ayé yìí, bí Elijah ṣe jẹ́ bàbá fún Elisha, ó mú bí bàbá tọkàntọkàn, ó ń ṣiṣẹ́ fún bí bàbá. Ó náà ni Elisha ṣe tọ́ sí láti gba ìlọ́po méjì agbára Elijah. Ọlọ́run ò jẹ́ kí Elijah kó dá ìrìn àjò ìgbẹ̀yìn iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ rìn. Ọlọ́run rán ènìyàn tòótọ́ olódodo, ẹni tó better 50 son of prophet tó ń dúró lókèrè, ẹni tó better 50, Ọlọ́run rán sínú ayé ẹ̀. Ìrìn àjò, ìbáà jẹ́ iṣẹ́ Olúwa, ìbáà jẹ́ iṣẹ́ ara, ilé ayé kọ̀ọ̀kan ènìyàn nídìí alábàáṣiṣẹ́pọ̀ kan, ó nídìí olùrànlọ́wọ́ kan tí ò ní jẹ́ oníbékebèke, tí ò ní jẹ́ ọ̀dàlẹ̀. Ó nídìí olùrànlọ́wọ́ kan tó jẹ́ pé ní gbogbo ìrìn àjò rẹ yóò dúró tì ọ́. Ayé ò ṣe é dá ṣe. Ènìyàn nílò olùrànlọ́wọ́. Ìyanu ni Ọlọ́run fi máa ń mú ẹni tó mọ̀ rí, yóò dẹ̀ rán sínú ayé rẹ. Ẹ wo Rúùtù, ó dẹ̀ fi gbogbo ẹbí ẹ̀ lẹ̀, ó tẹ̀lé Naomi. Ẹ wo Apostle Paul, ní ọgán tó ti rí Timothy ní Ọlọ́run ti mú bàríà pé ó jù lọ kò jù lọ kúrò, ó fi ṣe bàbá fún Timothy, ó fi Timothy ṣe ọmọ fún. Ẹ̀kọ́ púpọ̀ la lè learn nínú ayé Elisha àti Elijah pé kò sí tí ìyanu Ọlọ́run tí ò lè ṣe. Ìyanu Ọlọ́run lè bá ọ wá alábàáṣiṣẹ́pọ̀. Ìyanu Ọlọ́run ó lè bá ọ wá ọ̀rẹ́ tòótọ́. Ìyanu Ọlọ́run ó lè yẹn tí ó máa ṣe bàbá sínú ayé rẹ̀. Ìyanu Ọlọ́run ó lè yẹn tí ó máa ṣe bí ìyá sínú ayé rẹ̀. Ó lè yẹn tí ó máa ṣe bí ọmọ sínú ayé rẹ̀. Gẹ́gẹ́ bí èyí tí èmi rí gbà níwájú Ọlọ́run alààyè tí kì í ṣe mímọ̀ ṣe bí ò ṣe pé àánú. Ẹ kígbe sí Ọlọ́run níbi tí ẹ wà ní olùrànlọ́wọ́ kan ó lè ta ayé ẹni ṣe. Olùrànlọ́wọ́ kan ó máa lè ta ayé ẹni ṣe. Onígbọ̀wọ́ ni mo fẹ́, ẹni tí ó nomijé mi nù. Olùrànlọ́wọ́ kan ó máa lè ta ayé ẹni ṣe. Olúwa Ọlọ́run Elijah, rán olùrànlọ́wọ́ kan tí ó ṣe ju ọmọ méje lọ gẹ́gẹ́ bí Rúùtù ṣe ṣe. Ọlọ́run Elijah, rán olùrànlọ́wọ́ kan tí ó ṣe ju ọmọ méje lọ nínú ayé mi. Olúwa rán sí mi olùrànlọ́wọ́ kan tí ó ṣe ju ọmọ méje lọ. Olúwa rán sínú ayé mi, rán sínú ayé mi olùrànlọ́wọ́ kan ní ìgbà òjò, ní ìgbà ẹ̀rùn, mo mọ̀ ọ́n ṣe, mi ò mọ̀ ọ́n ṣe. Olùrànlọ́wọ́ tòótọ́, Ọlọ́run Elijah rán sínú ayé gbogbo ọkàn yìí. Ọlọ́run rán sínú ayé gbogbo ọkàn yìí kán máa ṣe dárìnrìn àjò ayé mọ́. Ọlọ́run Elijah, Ọlọ́run tó rán Rúùtù sáyé Naomi, kó rán olùrànlọ́wọ́ kan bí ọmọ tí ó ṣe ju ọmọ méje lọ. Ọlọ́run kó rán sínú ìrìn àjò rẹ lónìí lórúkọ Jésù. Ẹ kígbe sí Ọlọ́run. Ọlọ́run Elijah, rán alábàáṣiṣẹ́pọ̀ bí Elisha, rán sínú iṣẹ́ mi. Alábàáṣiṣẹ́pọ̀ bí Elisha ẹ tó ju Ọlọ́run Elijah, rán olùrànlọ́wọ́ kan bí Elisha, rán sínú ayé mi tí ó ṣe ju 50 lọ. Ọlọ́run Elijah, rán olùrànlọ́wọ́ kan bí Elisha, rán sínú iṣẹ́ mi, rán sínú ìrìn àjò mi, rán sínú ìpè mi, rán sínú ètò ẹ̀kọ́ mi tí ó ṣe ju 50 lọ, tí ó ṣe ju 50 ìránṣẹ́ lọ. Olúwa rán sínú ayé mi. Fi ìyanu rán olùrànlọ́wọ́ kan tí ó ṣe ju 50 lọ. Ọlọ́run Elijah, fi ìyanu rán sínú ayé mi, rán sínú iṣẹ́ mi, rán sínú ìpè mi, rán wá lónìí. Ọlọ́run Elijah, olùrànlọ́wọ́ kan tó ju 50 lọ, Olúwa kó rán sínú ayé gbogbo ọkàn yìí ní ọjọ́ tuntun yìí, ní ìrìn àjò tuntun yìí. Ọlọ́run kó fún yín ní ìyanu alábàárò, ìyanu ọ̀rẹ́ tòótọ́, ìyanu onígbọ̀wọ́, ìyanu ọmọ, ìyanu bàbá, ìyanu ìyá, ìyanu àgbàyanu olùrànlọ́wọ́ láti òkè wá. Ọlọ́run Elijah kó rán sínú ayé gbogbo ọkàn yìí. Ọ̀dá olùrànlọ́wọ́ kó má ṣe dá yín mọ́. Ní òpin ìrìn àjò Elijah kò dá nìkan rìn. Ọlọ́run rán ẹni tó tọ́ sí, ó rán ẹni tó understand ẹ̀ sí tó bá rìnrìn àjò. Màyàlí kúlí màsíndàyà. Ọlọ́run Elijah kó gba ọ̀rọ̀ rẹ rò.
Àdàgbé àdàsọ̀ kó dópin. Ibi tó bá ti bọ́ mọ́ ọ lọ́wọ́, Ọlọ́run Elijah kó bọ̀ wá rí, kó fún ayé gbogbo ọkàn ẹ̀ ní olùrànlọ́wọ́ rere, olùrànlọ́wọ́ tí kì í sú, tí kì í rẹ̀, olùrànlọ́wọ́ tó ṣe fọkàntì, tó ṣe fẹ̀yìntì, tó ṣe gbáralé. Ọlọ́run kó gbé kó ayé yín. A ti gbàdúrà fún ìyanu ní ọ̀sẹ̀ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ayé gbogbo ọkàn ẹ̀ kó fi ìyanu hàn, kó fi ìyanu hàn, kó fi ìyanu Ọlọ́run hàn. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń lọ sí èdè olóyìnbó. Gbogbo àwa tí a wà ní YouTube, à ń lọ sí èdè olóyìnbó. Ẹ jẹ́ ká rí i pé ní àṣálẹ́ a darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ fún praying parent. Ọlọ́run yóò wà ní àárín wa láti tú ìdè, láti wo ayé àwọn ọmọ wa sàn, láti ṣiṣẹ́ ìyanu. Gbogbo ẹni tó ń wojú Olúwa, sọ fún àwọn ọ̀rẹ́ rẹ tó ń wojú Olúwa. Gbogbo ẹni tó fẹ́ kí àwọn ọmọ rẹ̀ kó rógo lò, gbogbo ẹni tó jẹ́ ọlọ́gbọ́n òbí, ọlọ́gbọ́n obìnrin, ọlọ́gbọ́n ọkùnrin, yẹ ká kóra wa jọ papọ̀ ní aago 11 ní àṣálẹ́. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, kó sì wá ṣiṣẹ́ tó nìkan lè ṣe nínú ayé àwọn ọmọ wa. Ẹ fi sọ́kàn 11 p.m.